صلوا على منبع education. Muhammadin Ajmali salvation.
صلوا على منبع education. Muhammadi Ajmali salvation.
صلوا على منبع education. Muhammadin Ajmali salvation.
صلوا على منبع education. Muhammadi Ajmali salvation.
صلوا على منبع education. Muhammadin Ajmali salvation. وقوله أقوم information بين الورى ذاك confirmation.
صلوا على منبع education. Muhammadi Ajmali salvation.
بين الخالق وهو connection والخلائق ذاك direction لا الأولى وكذا perfection وربه أعطاه distinction.
صلوا على منبع education. Muhammadi Ajmali salvation.
حيث يقول إنك verily لعلى خلق ذاك enormously شهد الأنام بذاك collectively لأن خلقه نور completely.
صلوا على منبع education. Muhammadi Ajmali salvation.
صلوا على منبع education. محمد أجمل salvation.
صلوا على منبع education. Muhammadi Ajmali salvation.
Giving knowledge, God of creation. Giving knowledge, God of creation. Not knowledge to cause confusion, but knowledge to bring out the best in situation.
Give me knowledge, God of creation. Give me knowledge, God of creation. Not knowledge to cause confusion, but knowledge to bring out the best in situation.
Give me knowledge, God of creation. Give me knowledge, God of creation. Not knowledge to cause confusion, but knowledge to bring out the best in situation.
Give me knowledge, God of creation. Give me knowledge, God of creation. Not knowledge to cause confusion, but knowledge to bring out the best in situation.
Ọba tó dámọ̀ tó dáadáa mọ̀, ó fẹ́ràn mímọ̀, ó fún ní mọ̀, láìsí mọ̀ ayé ó lè mọ̀ ohun tó ń jẹ́ mímọ́. Ìmọ̀ ló ń sọ ní dẹni mímọ́. Fún mi nímọ̀ kán lè mọ̀ pé mo ní mímọ̀, kí mọ̀ mi sì jẹ́rìí ohun tí mo mọ̀.
Give me knowledge, God of creation. Give me knowledge, God of creation. Not knowledge to cause confusion, but knowledge to bring out the best in situation.
Nigeria youth, let us wake up. Má torí owó kó lọ fuck up. Kọjú sẹ́kọ̀ọ́ ẹ̀ káyé lè stand up. Ọmọ ọjọ́ sí ó ti step up.
Give me knowledge, God of creation. Give me knowledge, God of creation. Not knowledge to cause confusion, but knowledge to bring out the best in situation.
Ọlọ́run ló ń gbé ní débi gíga.
Ọ̀nà mímọ́ ṣàyẹ̀mí kínga láì símọ̀ ayé ò lè ga láì símọ̀ àtòwó kò sí yìí níga ìmọ̀ àtòwó la fi ń dọ̀gà. Bil ilmi wal mali yabni nnasu mulkahum wala yubna mulkan ala jalin wa tiklalin. Àtòwá tìmọ̀ la fi ń mọ̀lẹ́ ọ̀la. Kò sí bàbá ẹni tí ó mọ̀lé sórí àìmọ̀ àtàìnílárí. Fún mi lówó kí n lè fi tọmọ ní kéwù pẹ̀lú ìwé. Western education is good. Quranic education is better. The combination of both, they say, is the best.
Give me knowledge, God of creation.